Mímí ní jọjọ, Miss Kúnkẹ́lẹ́ tótótó.
Tọ́ Olúńlá ọba mi, mo tún ti dé. Mo dé bíi ṣeré-ṣeré, mo dé wàràwàrà bíi ká ṣe bẹ́ẹ̀ kádà òjò lẹ̀. Olúńlá, mo dé o, mo fẹ́ ṣeré ọwọ́. Èdùmàrè, mo dé, mo fẹ́ pàtẹ ètò. Ìwọ lọ́ba tí gbogbo ayé farati tí ò fara tó nǹkan àkọ́dá ni ọ́, ìwọ náà tún la ṣẹ̀dá. Ìbà rẹ o, Ọlọ́run gbogbo ẹran ara pátákà fàtàkà, bíyèsí rẹ Olódùmarè. Ogbó ni ọ́, ọba tí ó gbó títí tí ogbó rẹ̀ ò ṣe bẹ́ẹ̀ tí ò lópin. Ọ̀rọ̀ ni ọ́ pẹ̀lú Olódùmarè tí ẹ̀dá ayé òun ọ̀run ó máa ṣe bẹ́ẹ̀ kọ́ ọ̀rọ̀ lọ́dọ̀ rẹ̀. Adánitẹ́nìkan ò ní í dá lolódùmarè ọba àláwùrábí. Ìmọ̀ràn àtàtà fún gbogbo ẹni tó bá gbà á lólúwa tó lùgbàlà, àìkú àìsá àìdíbàjẹ́. Okun lọ yẹ Ọlọ́run ọba mi Èdùmàrè tó jẹ́ pé wọ́n náà ló lórí gbogbo omi, ìwọ náà tún lókun tí ó máa fáláì lókun lókun. Ègbè ní ọ pẹ̀lú Ọlọ́run ọba mi tí ò ní ṣègbè lẹ́yìn alábòsí. Iná ńlá gorí ilé fẹjú tótó, òjò balẹ̀ ta ṣàràṣàrà, ajá balẹ̀ ìròyìn rèé tí í ṣe ni ní kàyéfì. Akíkanjú akọni tí í ṣe bẹ́ẹ̀ tí í sinmi lọ sójú ogun ìgbẹ̀yìn, tí jẹ́ kí gbogbo ẹ̀dá kó ṣe bẹ́ẹ̀ kó nígbẹ̀yìn tó dáa. Ńlẹ́ o ọba mi àláwùrábí, àwífúnni ká tó dání, àgbà tó kọjá ìjàkadì, àkọ́dá nínú ayé, àrẹ̀mọ nínú àwọn ọ̀run, gbẹngbẹlẹ́kú tí ń dá níbi tó wù ú, àràmọ̀kà tí ń bàjá lẹ́rù wá fúnni tí fúnni lóhun gbogbo, òòrùn wá wà wá tí jẹ́ kígbà ó dẹ́yàn. Orúkọ rẹ̀ ó ṣe bẹ́ẹ̀ ó tóbi lẹ́nu mi o Olódùmarè. Orúkọ rẹ̀ ṣe bẹ́ẹ̀ ó wúwo lẹ́nu mi. Orúkọ rẹ̀ tún ṣe bẹ́ẹ̀ ó fẹ́lẹ́ lẹ́nu mi, nítorí pé ìwọ lọ́ba tí gbogbo ayé ò ní lè pè tán. Ìwọ náà tún lọ́ba tí gbogbo ayé ò mọ̀ pè nígbà gbogbo. Orúkọ rẹ̀ àkàkà tán ni. Ọba tó ṣubú tí gbogbo ayé ń wò wípé ṣubú bẹ́ẹ̀, ara rẹ̀ lórí ìṣubú ó ní ohun tó fẹ́ẹ́ fi dání. Ọlọ́run ọba mi ti ń bẹ lórí ìnàró tí gbogbo ayé wò wípé kò ní lè ṣe bẹ́ẹ̀, kò ní lè jókòó nítorí bó ṣe ga fíofío. Ọlọ́run ọba mi tó fẹ̀gbẹ́ lélẹ̀ tí gbogbo ayé ń wò wípé ó ti sùn lọ, kò ní mọ nǹkan táwọn ń ṣe, síbẹ̀ ó mọ gbogbo ohun tí ń lọ. Ọlọ́run ọba mi tí ń ṣe bẹ́ẹ̀ tí ń rẹ̀jú báyìí tí gbogbo ayé sì ń wò wípé káwọn máa sá lọ sátún sá lọ sótì nítorí kí wọ́n bá lè ṣe nǹkan lẹ́yìn rẹ̀. Ọlọ́run ọba mi tí ò sí nǹkan tẹ́nikẹ́ni fẹ́ ṣe lẹ́yìn rẹ̀. Kábíyèsí rẹ̀ Ọlọ́run ọba tó dá mi báyìí, tó mú mi báyìí, tó wò mí báyìí, tó kẹ́ mi báyìí, tó gẹ̀ mí báyìí, tó rà mí báyìí, tó jẹ́ wà báyìí, tó jẹ́ máa wò mí báyìí. Ọlọ́run tí ò jẹ́ kí ojú mi ó máa wò bàìbàì lẹ́ o ọba mi àláwùrábí, ó dá mi ní pupa, ó dá wọn kan ní dúdú, ó dá wọn kan láyìnrín. Ọlọ́run ọba ló ṣe é bẹ́ẹ̀, takọtabo ló dá wa o. Ọlọ́run tí fi ní dára tó bá wò ó, kábíyèsí rẹ̀ Olódùmarè, ọba tí gbàràdá lọ́wọ́ ara rẹ̀ títú dára. Ọlọ́run tí ó jẹ́ pé ara rẹ̀ kọjá ohun tẹ́nìkan lè máa ṣàkàwé rẹ̀. Ó gbé ọ̀run dúró, kò ní pílà, kò ní nǹkan kan. Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀, ó dá wọn ọ̀ràwọ̀, àwọn yẹn wà suspended sójú ọ̀run. Ọlọ́run, ògo ni fowókọ́ rẹ o. Ó wá dá ayé, ó dá àwọn ayé míì. Àbájọ tí wí orin kan fi sọ wípé ayé ló ṣe ẹ̀kẹ́dógún, iyì ní forúkọ rẹ. Kábíyèsí rẹ Olódùmarè. Ẹ̀ ǹlẹ́ ń bẹ̀ wọ́n o, ọba mi ti ń jẹ́ Allah lẹ́nu àwọn mùsùlùmí, ìwọ náà ló jẹ́ ọ̀run tó mẹ́ni tí ó là lẹ́nu àwọn babaláwo. Ìwọ yìí náà lolódùmarè lẹ́nu gbogbo àwọn Kìrìsìtẹ́nì pátápátá. Kábíyèsí rẹ Ọlọ́run, ọba tó jọba lọ, Ọlọ́run tí rọba lóyè, ọba tí fọba jẹ, ògbé kan sókè gbé kan sọ̀kalẹ̀, ọ̀tà kan nùmú kan dúró, òfẹ́ràn kan tà kan nípọ̀nsì. Ọlọ́run ọba mi tí yà kan tí gbé kan pé kí kan má tiẹ̀ lè dúró láì fá àbàdà, òdíjú kan lajú kan, ògbé kan ṣubú gbé kan dìde, ọ̀fà kan sórí ipò já kan kúrò lórí ipò. Orúkọ rẹ̀ lágbára pọ̀, agbára rẹ̀ sì pọ̀. Ìwọ ló ṣáájú ẹni dógun, ìwọ náà ló tún rẹ́ni lọ sógun tó sì ṣáájú ẹni bẹ́yàn jagun ọ̀hún. Ìwọ yìí kan náà lọ bá ní lálejò wà ń tó nílé ọjẹ. Ìwọ yìí kan náà láwò lọ́tún láwò lósì tá a lè ṣe bẹ́ẹ̀ tá a lè kà ọ́ tán. Kábíyèsí rẹ̀ Olódù tó mọ gbogbo ààrẹ. Dókítà Ọlámídé, àrẹ̀mọ Jésù ooo, ojúlówó ọmọ ìyẹlẹ́jà tó dolóògbé ń gbòòrò olúdèrè ńjọ́sí, mo kúkú ń dáhùn bó o láti ṣètò lónìí. Àà A ti wọrí ètò náà nù ní kínní, Ọlọ́run náà ló pé ó rí bẹ́ẹ̀. Lónìí, ẹ jẹ́ n kọ́kọ́ kí yín o, kó tó di pé bàbá àti màmá ọmọ kí yín. Ọlọ́run Olódùmarè, mo ṣèbà lọ́dọ̀ rẹ̀, mo ṣèbà lọ́dọ̀ gbogbo orí tó ṣe bẹ́ẹ̀ tó kọ̀ tí ò ní hunrun láéláé. Mo ṣèbà lọ́dọ̀ gbogbo ọjà eléyìí tí ò ní ṣe bẹ́ẹ̀ lérò bó ti wù kó mọ. Ǹlẹ́ o, ọba mi àláwùrábí, gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ lókè èèpẹ̀, mo ṣèbà yín o. Ibẹ̀ yín màmá ọ̀pàkẹ́ ọ̀làkẹ́ arógbáṣọ mọ́ balẹ̀, ẹ̀yin ò fèéfèé ẹyẹ tí jẹ lóru, kábíyèsí yóò ìbà rẹ o. Gbogbo ẹ̀yin ọkùnrin tó jẹ́ wípé àpátakúnmọ̀sà ajangba tí èlé jẹ́ngbẹ́ tí èlé ọkùnrin tí gbogbo ayé ọmọ gbé, tẹ́yìn náà ó sì máa ṣe bẹ́ẹ̀ tẹ́ máa wò wípé ẹ jẹ́ nǹkan kan. Ẹ̀yin tẹ́ ẹ mọ̀wọ́ ọ̀tún, mo ṣèbá yín o. Ẹ̀yin tẹ́ ẹ mọ̀wọ́ òsì, mo ṣèbá yín o. Ẹ̀yin tẹ́ ẹ mọ̀ ọ́ wẹ̀ láàárọ̀, tẹ́ ẹ mọ̀ ọ́ wẹ̀ lọ́sàn-án, tẹ́ ẹ mọ̀ ọ́ wẹ̀ lálẹ́, ìbá yín o. Gbogbo ẹ̀yin ọmọdé ìwòyí, mo ṣèbá yín o. Ẹ̀yin tẹ́ ẹ ṣáájú mi nú ọ̀rọ̀ sísọ yìí, àhá, mo ṣèbẹ̀ ẹ̀yin náà. Ẹ̀yin tó sì jẹ́ pé àjọ jẹ́ sàwáwù, ṣùgbọ́n tọ́lọ́run ti gbà fún yín tu Dókítà Ọlámídé lọ, mo ṣèbá yín o. Ẹ̀yin tá a jọ jẹ́ sàwáwù tọ́lọ́run pé òun gbà fún mi jù yín lọ, mo ṣèbá yín o. Ẹ̀yin tẹ́ ń bọ̀ lẹ́yìn tá àti ìmọ̀bi tẹ́ dé, mo ṣèbá yín o. Àwọn kan ò tí ì mọbi táwa náà ó dé, bẹ́ẹ̀ àwa náà mọbi táwọn kan ó dé nítorí ipò tá a wà. Kábíyèsí rẹ̀ olódùn tó mọ gbogbo ààrẹ. Jẹ́ tó lónìí, ọmọ ayélogún mo ti dé, ọmọ òkèdèrè lọ́gbọ̀n mo bọ̀, ọmọ àyíkúgbà yí ọ̀gbọ́n, ọmọ ayé gberegede kátí odi, ọmọ bóun rókè dèrè kọ́ ọmọ pa ẹ̀ gbòǹgbò lọ́wọ́ igi gbòǹgbò ńlá fi mọ́lé ọba ọmọ lọ̀tán kí n tó lọ lókè dèrè wọ́n nítorí kíni? Ó nítorí kọ́lọ́lọ́ ọmọ bá pọlọmọ ọmọ lọ́lọ́ báyìí náà ló lọ̀sán, alágbàlọ̀ ló lòrò. Òpó òmùlérò ni mí, òpó òmùlérò máa ja àlẹ́ kan, ọmọ rírin tí báṣọ wọmi ọ̀bàrà bírí aṣọ́bèjì ìbíjẹ́ bí ò sí aṣọ àbárí nǹkan bíi kókó, bíi owó, bíi àdògbè, bíi àgbà àrán, bíi sóró, bíi eléegun. Èmi ná ọmọ òwú ní ìbágbìn ògbìn dẹ, òwú ní ìbágbìn ògbìlẹ̀kẹ̀, ìlẹ̀kẹ̀ kì í bá ní dẹ́kòrò òkú ń jó abákú aṣọ funfun ní bá ní lọ. Ìkòyí ẹ̀ṣọ́ ni mí, ọmọ adìílẹ̀ dógun yẹn bí lólú ọmọ ebi ń pẹyà àrọ̀ nìkú dìdì mọ́yà àrọ̀ ní òkú òun kò yóò sun mi ogun lọ. Èmi náà tún lọ mọ Jagun Bọlá. Ọ̀pọ̀lọpọ̀ ní kò mọ̀ pọ́lọ́run ọba mi lódìdí fi ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ jíǹkí ọpọlọ tèmi tó fi sọ mí di ọ̀pọ̀lọpọ̀ láàrin pèdèpèdè káàfàtà ní tilé toko. Èmi lọ́mọ àfèdè fọgbọ́n gbèdè lọ́wọ́ ẹlédè tó lédè tí ò lè fèdè kọ́ èdè wá èdè sọ̀n tó ń pèdè ń fi gbogbo èdè tó níyùn náà wá èdè káàkiri lọ́wọ́ ọba èdè tó lè fèdè ṣẹ̀dá èdè kí gbogbo kédèkédè bá lè mọ̀ pé ṣẹ́ ń bẹ nínú èdè pípè tó yé ni yéké pérégedé ara bá bá àwọn èdè. Òjò pátápátá pátá fewé kókò ló bàtà ya pátápátá, apàpàtà lórí àpáta fẹ́ràn kátápátá sẹ́nu, ó jẹran kátá tó sè lórí àpáta pátápátá, alápàtà bínú sí alápàtà, àpáta tí alápàtà gbé sókè tàtàtà, ọpẹ́lọpẹ́ onípàtà Ọlọ́run ọba mi Èdùmàrè ní kò jẹ́ kí àpáta tí alápàtà gbé sókè tàtàtà pa alápàtà mi pátápátá. Ẹ kú lé o. Fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ronú àti gbé ìpolówó ọjà yín wá sórí ètò yìí, ẹ mà kú lé o. Ẹ̀yin tẹ́ ẹ̀ sì tí ì ní nírònú ńlá tọ́jẹ́ pé bí mo ṣe ń sọ fún yín lọ́sẹ̀ṣẹ̀ ńlá sí yín lọ́yẹ̀ pé a ó mà yẹ ká gbé polówó ọjà wa wá sórí ètò Ṣọ́wọ́nyá pẹ̀lú Dókítà Ọlámídé, ètò tí ń gbé àwọn ọ̀dọ́ arúgbó tòmìnà tí ń gbé wọn lárugẹ. Ó yẹ ká gbé polówó ọjà wa wá. Ẹ kú lé o. Ẹ̀yin tó sì jẹ́ pé bí mo ti ń sọ ọ́ yìí náà lẹ ti ń múra wípé ẹ pè Dókítà Ọlámídé lẹ́yìn ètò láti lè gbé polówó ọjà wa, ẹ̀yin náà kú lé o. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ pe dókítà fún MC, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ pè mí fún orin níbi ìgbéyàwó, ìkómọjáde, ìṣílẹ̀ òkú àgbà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ kú lé o. Ẹ̀yin tẹ́ ẹ ní jẹ́ kébi ó pa wá, gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń fi káàdì, tẹ́ ẹ máa ń fi nǹkan ṣọwọ́ sí wa pé àá ọmọ yìí náà jẹ́ nǹkan kan. Ẹlòmíà sọ pé ọmọ tó nǹkan máa ní ní kíni. Ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́ni lójú èèyàn ní òwò bíi tá a wà. Ẹ ń bá fún èèyàn ní 1,000 níbi táyé dé yìí, ẹ ń bá fún èèyàn nígbà náírà pé ọ̀dà gba káàdì igba náírà yìí, iṣẹ́ ńlá ló ṣe. Ẹ ṣeun o. Ló kọ gbogbo àwọn táàjọ mẹ́tò ọ̀hún wá sójú ìwòran yín lónìí. Sùláìmọ́ọ̀nù ọ̀gá wa pátápátá nù, Mr Suleiman, àwọn ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n jẹ́ olórí àwọn afẹ̀rọ̀yàwòrán lóòkọ̀ àwọn tí wọ́n wà nílé agbára tí wọ́n ń pò ó pọ̀ látòrí ọ̀gá wọn ìyún Daniel tó fi dórí Idris tó dórí Gerard tó dórí Bright tó yẹ dórí Ẹ̀mílò. Ẹ mọ̀ ṣeun o, ìbànújẹ́ ò ní dé bá yín. Gbogbo àwọn afẹ̀rọ̀yàwòrán wa náà, Pamílẹ́rìn Emmanuel, ẹ ṣeun o. Bákan náà, àwọn táàtúnjọ máa pò ó pọ̀ lónìí lórí ètò, Felix Akínjàgúnlà ní gbé wá sórí afẹ́fẹ́, òun àti Olówóṣọyọ̀ Olúwa, Olówóṣọyọ̀ Ọláolúwa. Àdúpẹ́ ò lọ́wọ́ yín o. Pìrìfẹ́ẹ̀lì Kọ́ládé, ìgbákejì àtọ́kùn olóòtú fún tòní nù. Bẹ́ẹ̀ lànà Olúwapọ̀ Ògúnníyì náà ń bẹ ní àgbà. Ọ̀pẹ́yẹmí Amọ́sùn òkú òǹbẹ̀ àpọ̀ ní àyín. Ẹ wò ó, ẹ jẹ́ ń lọ, bí n bá padà dé ká máa wá tẹ̀wájú lórí ètò. Mò ń lọ, mò ń bọ̀, n ò tí ì dé.
Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé, àjànàkú kọjá mo rí nǹkan fìrí.
Tá ẹ káàbọ̀ padà látòkè lọ́hùn-ún. Abala bíi Olódùmarè náà la ṣe bẹ́ẹ̀ tá a wà yìí. Ṣe kúkú mọ̀ pé a ajá bí bàtà dídòjé e ejò ẹ ẹyẹ fífìlà gígèlè gbígbàgòdà bẹ́ẹ̀ bá ti dórí ó ẹ ṣe bẹ́ẹ̀ ẹ̀dùn ń bẹ̀ torí òun láàfin yan Ọlọ́run bàmí aláwùrábí lónìí lábala yìí. Ẹ má gbàgbé wípé bí n bá ti ṣe bẹ́ẹ̀, bí n bá ti kó lábala yìí náà láwọ̀ abala gbé e yẹ̀wò, a sì tún fún yín ní ìbéèrè tẹ́ ẹ dáhùn sí lónìí. Àwọn tí wọ́n dáhùn ìbéèrè wa níjẹjọ, àwọn kan ti gba káàdì wọn, ẹgbẹ̀rún ẹgbẹ̀rún ni. Àwọn kan sì wà tí wọn ò tí ì ṣe bẹ́ẹ̀ tí wọn ì fi nọ́mbà wọn ṣọwọ́. Èèyàn méjì náà ni ìfi nọ́mbà rẹ̀ ṣọwọ́, èèyàn méjì. Àwọn yìí náà ni mo sọ wípé wọ́n ó fún wọn, bó tiẹ̀ jẹ́ pé wọn ò gbà béèrè òun tán. Àwọn tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ tí wọ́n fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́, kò sẹ́ni tó ṣe bẹ́ẹ̀ tó gbà nínú àwọn tí wọ́n fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́. Tọ́ ẹjẹ́ àtẹ̀wájú lábàlá bídí Olódùmarè ó náà láàfihàn Ọlọ́run ọba mi Èdùmàrè bí mo ti sọ lẹ́ẹ̀kan. Ó olórí ayé, olórí ọ̀run ni. Ó Olódùmarè lórúkọ rẹ̀ jẹ́, òun náà ló mọ gbogbo àrẹ pátápátá káfàtà. Ó òkìtì rí máwo ni. Ó olókìkí ọ̀sán, olókìkí àárọ̀, olókìkí ìdájí, olókìkí òru, olókìkí ìgbà gbogbo. Ṣe é rántí àwọn màmá olókìkí òru làwọn ń tiwọn, àwọn Ọlọ́run ọba mi Èdùmàrè kò sígbà tí olókìkí. Ó odù ni, odù lọ́lọ́run ọba mi Èdùmàrè tí ó máa pa gbogbo ẹ̀dá láyò pátápátá káàbàtà. Ó omi ìfọ̀kànbalẹ̀ fẹ́ni tó bá ṣe bẹ́ẹ̀ tó bá dúró tì í. Òǹkà tẹ́dá òní lè kà tán tún lọ lọ́wọ́n ọba mi Èdùmàrè ó náà ní. Ó òkòrìbìtì tí í ṣe bẹ́ẹ̀ tí í fọ́ ilé alábòsí. Ó òkùnkùn tí í bojú ọ̀sán, Ọlọ́run ní sẹ́ẹ̀. Ó òjìji ẹ̀dá tí kì í fẹ̀ jálẹ̀. Ó òó kan tí ò ṣe é yọ kúrò nínú òǹkà láéláé fárábàdà. Ó òbírí èkìtì ni ajípọ̀dọ̀ kódà ọba tí í ṣe bẹ́ẹ̀ tí yíbi kúrò lórí ẹni. Ó ògbénu wúndí aṣọlá, ó gbénu adélébọ̀ ṣògo, ó gbénu èmi Dókítà Ọlámídé, ó fọhùn gẹ́gẹ́ bí sọ̀rọ̀sọ̀rọ̀. Ó odò kan àrà ọ̀tọ̀ tí gbogbo ayé ọmọ pọn mi ń bẹ̀ tí ò sì ní í ṣe bẹ́ẹ̀ tí ò ní í gbẹ láì fàbàdà. Ó òòrùn wá wà wá kígbọ́ padà bọ̀ sípò, Ọlọ́run ọba mi ni o. Ó onílé káyàkáyò, ọba mi ti bọ́ gbogbo ẹ̀dá. Ó olóúnjẹ ayọ̀ tún ni tí ó máa fúnni lóúnjẹ ayọ̀ nígbà gbogbo. Kábíyèsí rẹ̀ ọba mi aláwòrábí. Ẹ wò ó, kí ni ìbéèrè tí wọ́n béèrè lónìí tẹ́ ẹ dà sí i? Ẹ máa ṣe bẹ́ẹ̀, ẹ máa mú fóònù yín lẹ̀ báyìí o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sì ṣe bẹ́ẹ̀ tẹ́ ẹ jẹ́ tíá, ẹ̀yin àgbààgbà, ẹ máa ṣe bẹ́ẹ̀, ẹ máa rò ó lọ sọ́tún, ẹ máa rò ó lọ sósì, kọ́lọ́wọ́ ọba àyín Èdùmàrè ó kúkú ṣe bẹ́ẹ̀ kó gbà wá. Àkọ́kọ́ rèé o, àlọ́ o, àlọ́, àlọ́ o, àlọ́. Ṣe mọ̀ pé mo sọ fún yín pé àwọn àlọ́ wa, àwọn àlọ́ àpamọ̀ ni. Àyàngalú òkè téńté, bó bá lùlù ìlú rẹ̀ kì í dún, kí ni o? Àyàngalú òkè téńté, bó bá lùlù ìlú rẹ̀ kì í dún, kí ni o? Àkọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì, àlọ́ o, àlọ́, àlọ́ o, àlọ́. Ọdẹ àràmàǹdà ìyẹ̀wò, ojoojúmọ́ náà ló ń pẹran láì níbọn, kí ni o? Ọdẹ àràmàǹdà ìyẹ̀wò, ojoojúmọ́ náà ní í pa kí ni o? Ní í pẹran láì níbọn, kí ni? Ó jẹ́ méjì. Ẹ sì tún lè mú ìbéèrè yín láti ìbéèrè kẹta tó fi dé ìbéèrè kẹjọ, yàtọ̀ sí méjèèjì tí mo béèrè wọn. Ẹ wò ó, ẹ já dókè lọ́hùn kí n lọ gbàlejò mi wọlé. Àlejò mi fún tòní gbajúgbajà Nínú àwọn sọ̀rọ̀sọ̀rọ̀, nínú àwọn ránṣọránṣọ, Ọlọ́run ọba mi ti faṣọ rí, ó ti fi ràn wọ́n lọ́rùn. Tí a máa sọ pé kinní kan dàrú bí ẹsẹ̀ kinní kan sẹ́yìn máa rántí kọlọ́mù ọ̀dà kankan ṣàánú wa. Ní kínní amúkùn ẹrù ẹ̀wọ́ ẹ lókè lẹ̀ ń wò, ẹ wò sàlẹ̀ àwọn ẹ gbogbo nǹkan wọ̀nyí náà láti gbàgbé. Ń bọ̀ jẹ́ wípé àwọn ọmọ wa báyìí fún ìfíntì ọ̀jẹ̀ wọn ṣe bẹ́ẹ̀ kò jẹ́ wọ́n gbádùn. Bẹ́ẹ̀ bá rọmọ kan bí ń bá ń sọ Yorùbá nísìnyí, wọn ní "Come on, don't speak vernacular." Èèyàn kan máa wò wọ́n báyìí ní ènìyàn kan ni ń wò òyìnbó ọba máa wá káwọn ọmọ yín láṣà yín yọjọ yín lójú. Ní tiẹ̀ tí wọ́n tiẹ̀ ti ń kọ́ wọn báyìí nílùú òyìnbó báyìí, àwọn òyìnbó ti ń kọ́ wọn ní Yorùbá. Ǹjẹ́ ọ̀tán báyìí? Ẹ wò ó, ẹ jẹ́ ń dókè lọ́hùn-ún kẹ́mi àtàlejò mi wá nà ń bẹ́ẹ̀ ní rabaji gan, ní skunkẹ́lẹ́ tòótòtò, ní tọ̀tọ̀rí tọ̀tọ̀rí, ní firigidi fín. Àlémi lọ́mọ àfèdè fọgbọ́gbèdè lọ́wọ́ elédè tí ò lè fèdè kọ́ èdè wá èdè sọ́n tó ń pèdè ń fi gbogbo èdè tó níhùn náà wá èdè káàkiri lọ́ba ọba èdè tó lè fèdè ṣẹ̀dá èdè kí gbogbo kédèkédè bá lè mọ̀ pé ṣe ń bẹ nínú èdè pípè tó yé ni yéké perégedé ara bábà àwọn èdè. Mò ń lọ, mò ń bọ̀, n ò tí ì dé.
Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé, àjànàkú kọjá mo rí nǹkan fìrí.
Bí mo bá rí jẹ́ lówùrọ̀ o, ìwọ ni. Bí mo bá rí jẹ́ lọ́sàn-án o, ìwọ ni. Bí mo bá rí jẹ́ lálẹ́ o, ìwọ ni. Bí n kò sì rí jẹ́ lóòrọ̀, lọ́sàn-án àtàlẹ́, Jésù mi, ìwọ ni. Yẹ́sìkẹ́ èmi á máa sọ fún yín pé Ọlọ́run bá mi àlá náà ló dá wa. Lẹ́yìn Ọlọ́run bá mi àlá kò sì sẹ́lòmíì mọ́. Ẹgbọ́n lọ́wọ́n ọba tóbi, Allahu Akbar. Ẹgbọ́n lọ́wọ́n ọba tóbi lẹ́ẹ̀kan sí, Allahu Akbar. Ẹ wá yòǹbó ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Lóòkọ́ gbogbo àwa mùsùlùmí tá a ṣe ọjọ́ ìbí ànábì lánàá, àwa tá a mọ Ọlọ́run dáadáa ní o, kìí ṣe àwa, kìí ṣe ẹ̀yìn ńgbà, ẹ̀yìn kọ́, ẹ̀yìn kọ́, ẹ̀yìn kọ́. Lóòkọ́ gbogbo àwa tá a ṣe bẹ́ẹ̀, tá a mọ Ọlọ́run dáadáa, tá a sì ń ṣe bẹ́ẹ̀, tá a ń sìn, tá a mú kan mọ́kan. Ẹni tó bá jẹ́ pé baba aláwo ni, tó jẹ́ pé oníṣẹ̀ṣe ni, kó má mú mi mọ́. Ẹni bá jẹ́ kìrìsìtẹ́nì, má mú mi mọ́. Ẹni bá jẹ́ mùsùlùmí, má mú mi mọ́ lọ́hùn. Níwọ̀nba àgbà tó bá ti jẹ́ pé ntọ́ ọ̀yàn láàyò nu, mú kan ká mọ̀ pé ntọ́ gbàgbọ́ nù rẹ̀ rèé. Gbogbo rẹ̀ Ọlọ́run là ń sìn. Tá làlejò mi, bí mo ti sọ fún yín lẹ́ẹ̀kan, ránṣọránṣọ, gbajúgbajà ránṣọránṣọ àti sọ̀rọ̀sọ̀rọ̀ tọ́rọ̀ dá lẹ́nu rẹ̀ ṣáká. Ara àwọn àgbà, àwọn àgbààgbà nínú àwọn tí abálábùjá yìí. Ẹ kúkú mọ̀ pé Dókítà Ọlámídé ní kínní, mo lè má rìn pò níbi tí mo wà, àmọ́ Ọlọ́wọ́n ọba mi Èdùmàrè fún wa lóore ọ̀fẹ́ láti mọ̀ wípé àwọn kan ti ń ṣe é káwa ò tó ṣe é. Ọlọ́run sì gbà fún wọn. Ọlọ́run gbà fún wọn. Ibi tọ́lọ́run bá gbà fún ní kálukú dé ni ẹjẹ́ ó dúpẹ́ dé. Kò sẹ́ni tọ́lọ́run ò gbà fún o. Bó o ṣe ń wò pé lágbájá yìí níjù ọ lọ, Ọlọ́run gbà fún wọn náà jà wọn kan lọ. Ní kíni òun mo fi ń sọ lẹ́ẹ̀kan wípé àwọn tá a jọ jẹ́ sàwáwù tọ́lọ́run ti gbà fún wọn ju Dókítà Ọlámídé lọ, ìbá yín lónìí. Ẹ̀yin tá a sì jọ jẹ́ sàwáwù tọ́lọ́run ti gbà fún mi jẹ̀yìn náà lọ, mo sì bẹ̀ yín náà. Ẹ̀yin tá a wá jọ jẹ́ sàwáwù tọ́lọ́run gbà fún wa bákan náà, mo tún ṣèbà ẹ̀yin náà. Ẹ̀yin tá a wá jọ jẹ́ sàwáwù tọ́lọ́run tún ti gbà fún yín ju Dókítà Ọlámídé lọ, ìbá tí yín náà ní kíni àmọ́ jura wa lọ ni Ọlọ́run ló ṣe é bẹ́ẹ̀, àní dọ́gba láì fàbàdà. Ẹ wò ó, àlejò mi ń bẹ nílé agbára. Àlejò mi, ẹ bá mi káwọn ará lẹ́kọ̀ọ́ kalẹ̀.
Tó, mo kí gbogbo ara lé pé ọ̀dẹ ọdún bí àdẹ̀kú àti nítorí bá a bá rí ẹni tipẹ́, ẹ̀kú àti làákìrẹ́ ẹni.
Bẹ́ẹ̀ni.
Ó jọ mí lójú pé dókítà wa ń gbé mi gẹ̀gẹ̀, ẹ ọ máa gbé mi gorí ẹṣin áyán ni, àmọ́ mi ò lè gùn.
Nbà nbà.
Nítorí pé ihunkíhun tá a bá mọ̀ tá a mọ̀ ọ́ ṣe, àti ipòkípò tá a bá hùn tá a lè wà, àtàyèkáyè tọ́lọ́run bàbá bí wá sí, àárín la wà.
Bẹ́ẹ̀ni.
Àárín la wà.
Bẹ́ẹ̀ni.
Nítorí pé ẹ̀dá kúrú nínú ọpọlọ dé pé wọn kì í mọ̀ọ́rè. Ohun tí Ọlọ́run ọba Elédùmarè ò tí ì ṣe fún wa là máa ń rí, ohun tó ṣe fún wa àwọn Bẹ́ẹ̀ kẹ̀, àlàáfíà òun ní pàtàkì jùlọ.
àìrí.
Ó bá jẹ́ pé olówó lè ra àlàáfíà ni, ó bá jẹ́ pé ọ̀tọ̀kùlú lè ra àlàáfíà, ó bá jẹ́ pé ọgbọ́n lọ́rọ̀ àti lọ́balọ́ba lè ra àlàáfíà, èmi àtẹ̀yìn ò mà lè rà. Àmọ́ Ọlọ́run ọba mi fi yẹn ju gbogbo wa lọ. Àdúpẹ́ fọlọ́run ọba. Lẹ́ẹ̀kan sí wọn ní kí ni mo kí gbogbo ilé, mo kí tẹ̀ṣọ́tẹ̀ṣọ́, mo kí tológun tológun àti gúúsù àríwá káàkiri ibi tẹ́ bá ti ń gbọ́ mi lórí afẹ́fẹ́ yìí, mo kí yín o.
Ẹ ṣeun.
Ẹ ti rí i wípé ọ̀rọ̀ dá lẹ́nu wọn ṣáká ju wọn ni wọ́n pé lọ. Ṣe rí àràmàǹdà ọ̀rọ̀, Ọlọ́wọ́n ọba mi lódìídì fi ọ̀rọ̀ jíǹkì tiẹ̀. Èmi á máa sọ fún yín pọ̀pọ̀lọpọ̀ ní kò mọ̀ pọ̀ Ọlọ́run ọba mi lódìídì fi ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ jíǹkì ọpọlọ tèmi tó fi sọ mí di ọ̀pọ̀lọpọ̀ láàrin pèdèpèdè káàfàtà ń tilé tòkó bá a ṣe kéré tó yìí náà, Ọlọ́run ló pé kó rí bẹ́ẹ̀. Ẹ wá dákun, gbogbo ẹ̀yin aráalé, mo gbà á ládùúà wípé gbogbo wa pátápátá àní ṣìṣe. Ọ̀dà ẹ̀jẹ̀ ṣe báyìí, fọwọ́ dorí rẹ̀ mọ̀, ìwọ ẹlẹ́dàá mi má gbàbọ̀dé láàrin gbogbo ẹ̀dá, ìwọ náà lọ tayọ. Bẹ́ẹ̀ ni ẹni tẹ́dàá rẹ̀ ọ̀bá gbàbọ̀dé, tẹ́dàá rẹ̀ bá sì ṣe bẹ́ẹ̀ tó bá tayọ, òun ní bá wọn bẹ́gbẹ́ pé. Olódùmarè, nígbà tẹ́gbẹ́ mi bá náwó, má jẹ́ ń bá wọn nájú ń bẹ̀. Nígbà tẹ́gbẹ́ mi bá ń ṣe nǹkan re, má jẹ́ máa wà nú ilé kí n máa gbénú ilé wòran ta. Ní gbogbo ibi tá a bá ti ń porí èmi àti gbogbo àwọn olólùfẹ́ mi níbi, Ọlọ́run máa dá sọ̀rọ̀ wa ń bẹ̀, máa gbèjà wa, torí wọ́n nìkan náà lọ́lọ́run, kò sẹ́lòmíì. Ẹ jẹ́ kí n béèrè báyìí torí Yorùbá wọ́n níbi abáròkọ tì sí ńbẹ̀ láti bẹ̀rẹ̀. Kí lorúkọ yín ní sàn-án àti pé ọmọ ìlú bo iná ni àlejò mi lónìí?
Àtọ́ Ọlálékan Kazeem ọmọ Pópó Ọlálẹ́mí. A bí mi ní ìlú Abẹ́òkúta. Kò wá ṣe pé a bí mi nìkan nílùú Abẹ́òkúta, àti bàbá àti ìyá mi ọmọ Abẹ́òkúta ni wọ́n.
Ọmọ Ẹ̀gbá ni yín, Ẹ̀gbá bá wà.
Pé Ẹ̀gbá ni mí, Ẹ̀gbá nìran mi, èmi lẹ̀gbá Jíbòdù ọmọ erin jògún ọ̀la. Àwa lọmọ yún yún lóró òkè. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, àwa lọmọ òrùlà ṣèkà. Èèyàn yìí bá ṣe tiẹ̀ lọ́sàn-án kò lè mára rí lọ.
Kò ní fara rí
A máa pé ọmọ àwọn ọmọ ọkọ ọmọ tiẹ̀ sábẹ́ ewé. Àwọn bàbá tiwa gbọ́n, ọkọ ọmọ tiwọn sábẹ́ olúmọ. Kó má jalè, kó má jókòó náà ni. Àwọn tó mọ̀ mí dáadáa, nítorí pé nígbà tí dókítà wa olóòtú ètò tó máa fi mí wọ̀n gbàgede, ó ní sọ̀rọ̀sọ̀rọ̀ àti ránṣọránṣọ.
Ránṣọránṣọ.
Ẹ jẹ́ ká mú ní àlàáfíà wọ̀. Ẹ ṣeun. Gẹ́gẹ́ bí mo ṣe ń bá a bọ̀, nítorí pé ìrọ̀rìn tó bá lọ òun ló bá kú, àníjọba lọ.
Àmì àṣẹ Èdùmàrè.
Àláwùrábí. Àwọn tó mọ̀ mí dáadáa mọ̀ pé wọ́n máa pera mi ní Adé orí Àníkẹ́. Èpè mi lẹkùn tó fi torítorí, èmi ní ẹkùn tó fi tìrùtìrù, èmi náà lẹkùn tó fi ti gbogbo ara ti gbogbo ara.
Lágbára.
Àlẹ́ mi lẹkùn jẹran jẹran má jẹ́ kàsí, màá tún máa pé èmi lẹkùn tá girigiri gbéra ẹ̀ níjà. Àwọ̀kájú ẹ̀.
Ọlágara akọ, ọlágara akọ, orí ọ̀làgara akọ. Mo sọ fún yín wípé nǹkan ò gbé nǹkan hánu, pẹpẹ yìí ọ̀pọ̀ mọ́ alárìí ọ̀jàgbá. Ẹ mọ̀ wípé yóò gba skiyaski miskiyaski yagba yaski entertaining, refreshing and tantalizing nìkan. Ẹ wò ó, ká tó mú sọ̀rọ̀sọ̀rọ̀ adé orí Àníkẹ́, ẹ ṣe rí Àníkẹ́ ọ̀hún, ẹ bá ń kí Àníkẹ́ kí á mọ̀ pé ẹ kí àwọn dáadáa.
Olóòtú orí mi ń gàgé.
Kábíyèsí Ọlọ́run.
Ṣé ẹ rí i, wọ́n ní bá a bá ti láya rí, alọ́jọ́ ọ̀la rí, àti ní ohun tó dáa. Àníkẹ́ mi, wọ́n máa pè ní ìyá mi, abiyamọ dáadáa ni. Ó ti kúrò níyàwó.
Ó ti kú òyìnyàwó.
Ó ti kúrò níyàwó kó tó di pé ọkùnrin lè gbé orúkọ ìyàwó ẹ̀ gẹ́gẹ́ bí òun bí ìnagíjẹ.
Ìnagijẹ.
Bí ìnagíjẹ, bí àwọn olóyìnbó máa pè ní brand, pé kò síbi tí n bá ń lọ.
Bí àyò.
Ah, ó jẹ́ àyò lọ, ẹ̀mí mi ni.
Kàyàbàyàbàyà.
Ẹ̀mí mi làníkẹ́.
Ìfẹ́ ní í ṣe.
Ẹ̀mí mi ni, nítorí pé Ọlọ́run bá mi dá mi lọ́lá, ó fi ẹwà fún un, ó fọlá fún un, ó fún un lẹ́sìn, ó wá ṣe ní àbíamọ.
Ọlọ́run ọba mi.
Ṣé ẹ mọ̀ pé àbíamọ ju ó ju ayọ̀ lọ?
Bẹ́ẹ̀ ni.
Àbíamọ ni.
Abiyamọ tí èsà abiyagba.
Àníkẹ́ mi, ẹ̀gbá tó wà ní.
Ẹ̀gbá ọmọ alísà bí agbóǹgbò àkàlà.
Bẹ́ẹ̀ bàbá.
Báwa.
Òun lọmọ olówó òdùrú, ọmọ ajífìfé ṣeré.
Báwa.
Àròwù kì í ránró àwọn ìmẹ́nu kúrò ń tòwó.
Ntòwú báwa.
Pé ní máa la ọ̀la máa la kò jẹ́ òun nílà tán lòwù.
Báwa, báwa.
Àsìkò, torí àsìkò.
Báwa.
Nítorí pé a ṣe ń lọ oko bòmíì lórí ti ìránṣọ.
Bẹ́ẹ̀ ni Oko bòmíì ibẹ̀ náà ni ẹja àgbà lọ báyìí.
ṣeun,
Mo fẹ́ kẹ́ ẹ sọ fáwọn aráalé bó o lẹ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣọránṣọ, kí ló gbé yín débẹ̀, Kí làwọn àfojúrí yín? Ṣé ń bàbá àti màmá ṣé wọ́n gbà ńgbà tẹ́ sọ pé ẹ̀ràn sọ, àbí àìríṣẹ́ ló sùn yín lọ pé jáwa náà mọ ẹran sọ? Kí làwọn ohun tẹ́ ẹ ti fojú là kọjá? Ńgbà wo lẹ bẹ̀rẹ̀ gan-an ní sàn-án?
Tọ́ ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, màá máa fi àsìkò yìí bẹ̀ lọ́hùn fún bàbá àti ìyá tí mo tara wọn jáde, ní pé iwájú tí wọ́n dojúkọ, kọ́lọ́hún jẹ́ ó máa dá sí i.
Àmín, àṣẹ Èdùmàrè.
Ẹ̀yìn tí wọ́n wá fi sílẹ̀ kò bàjẹ́, Ọlọ́run ọba ò sì ní bàjẹ́.
Àmín o.
Mo tún wá ń gbàládùra pé tí wọ́n bẹ láyé ìkẹ́ ọ̀dọ̀ Ọlọ́run ọba mi, kọ́lọ́run ọba mi ṣe àlékún ìkẹ́ àti àlékún ìgẹ̀ fún wọn.
Àmín o.
Tó bá bẹ láyé ìbáwí, kọ́lọ́run ọba wọnú àánú ẹ̀, kó wọlá ọjọ́ òbí ànábì tá a ṣe lánàá, kó bá mi ṣàforíjì fún wọn, kó sì bá mi kẹ́ wọn.
Àmín lọ́la Fatia.
Bismillahi rahmani rahim. Alhamdulillahi rabbil alamin. Arrahmani rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladzina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin.
Àmín. Ẹ̀yà tẹ̀wájú.
Ohun tí mú mi dúpẹ́ lọ́wọ́ wọn òbí mi ni pé kò sí ọmọ tí ò fẹ́ yà pátá, kò sọmọ tí ò fẹ́ lè òbí ni iṣẹ́ wà lọ́wọ́ wọn. Ìlú Èkó ni à ń gbé, lágbègbè kan tó ń pè ní Òṣòdì. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ Òṣòdì dáadáa, ọmọ orí pọ̀ lóṣòdì o, àmọ́ ṣá a máa fẹ́ ní tàǹgọ̀, a máa fẹ́ ya tàǹgọ̀ tàǹgọ̀ lẹ́ẹ̀kan. Àmọ́ bá a bá lòbí dáadáa, a máa ká wà lọ́wọ́ kò. Ní ọdún 92, nígbà tí mo wà ní ọlùdé, tí wọ́n fún mi ní promotion sí SS3, gẹ́gẹ́ bí ibi tí mo tí à ń gbé, a máa tọdún bá ń parí lọ ní December, a máa ń ṣe kíní kan tá à ń pè ní carnival. A máa ń ṣe ní agbègbè kan ságbègbè kan.
ságbègbè
Èyí tá a wá ń ṣe lọ́dọ̀ tiwa ní Ògùn Ọlọ́kọ̀ Road, ní furniture bus stop, ilé bàbá mi ló wà ń bẹ̀. A wá ń ṣe carnival yẹn lálẹ́ ọjọ́ náà, à ń ṣe ọ̀pọ̀ olórin, à ń jó, à ń dáwọ́ ọ̀dùnnú, gbogbo ẹ̀ ń lọ, ó ń yí mọ́ra wọn. Kò pẹ́ ni àwọn ọmọ gànkú wọ́n bá gbòde kan, wọ́n fẹ́ gba ètò mọ́ wa lọ́wọ́. Ah!
Níbo?
Níbo?
Lójú ewu, lójú iná lè wùrà wọ̀ yọmọ
wúrú. Níbo? Ó bá di pàákìrì àti àpáta gbogbo ẹ̀rú mi ò mọ̀gbà tí mo múgò. Ẹ dákun, ẹ foríjì mí, èwe ni àfi pò mo fọ́gò. Kí ló dé? Níbo lọ́lọ́? Ah, láì mọ̀ pé bá mi ń bẹ lókè, ó bá yọjú, Kàsíìmù ojú kò lẹ̀. That was on the 19 20 2000, yeah, 1992 19. Nígbà tó di àárọ̀ ọjọ́ kejì, bá mi ò ṣe mí ní méjì, Kàsíìmù ó bàbá, lọ fọkọ̀ mi. Mo lọ fọkọ̀ wọn. Nígbà máa fọkọ̀ tán, wọ́n bá ní ókè, ó dáa, bọ́ sínú ọkọ̀. Ó bá di gẹ̀rẹ́gẹ̀rẹ́ ẹni bá mọ agbègbè Ògùn Ọlọ́kọ̀, láti Ògùn Ọlọ́kọ̀, wọ́n gbé mi, ó da fárí Ògùn ní Charity. Wọ́n bá mú mi lé ọ̀gá lọ́wọ́ pé Muyideen ní orúkọ ọ̀gá mi nù, àbúrò rẹ̀ rèé, ó ti fẹ́ yàyàkuyà, bẹ̀rẹ̀ sí kọ́ ń ṣe. Bá mi, mo kọ́ṣẹ́ ọdún 6 o.
Nígbà tí wọ́n ti rí i pé iṣẹ́ tó fẹ́ máa ṣe rèé.
Mo fẹ́ yà rèé. Ṣẹ̀dá mọ̀ pé àwọn òbí wa ń gbà yẹn, agbára tí wọn bàbá ní, ìyá ò lè kọhùn sí wọn lẹ́nu. Kódà ìyá mi ò bí bàbá mi léèrè pé níbo lòun mú mi lọ. Ọmọ mi débẹ̀ ni wọ́n sì sọ pé Muyideen o, àbúrò rẹ̀ rèé, ó ti fẹ́ ya gànkú kó tó wá di pé ó yà kúyà.
Máa kọ.
Ìrìnàjò mi kalẹ̀, bẹ̀rẹ̀ sí kọ́ṣẹ́ télọ̀ láì kọ̀wé, àìfíìlì fọ́ọ̀mù. Bẹ́ẹ̀ mo sì bẹ̀rẹ̀ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Mo lò ọdún 6 nínú iṣẹ́ ìránṣọ, àti tóbìnrin àti tọkùnrin àti tèèbó àti tàláwọ̀ dúdú.
Tọkùnrin. Gbogbo ẹ̀ lẹ́wà ń rán.
Pátápátá, Ọlọ́run bá fún mi ṣe.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Nígbà tí ó wá rí bẹ́ẹ̀, bó o lẹ ṣe délùú Àbújá? Ṣiṣẹ́ ránṣọránṣọ náà ló gbé yín délùú Àbújá, àbí iṣẹ́ míì ló gbé yín dé àyín?
Ṣé ẹ rí i, nígbà tí mo máa kọ́ṣẹ́ ránṣọránṣọ, bó ṣe ń wọnú ara wọn náà ni mo ní ká ṣe ní àlàáfíà wọ̀. Mo nífẹ̀ẹ́ sí orin gan, mo sì máa ń gbọ́ rédíò dáadáa.
Èmi náà mọ̀.
Wọ́n máa ń gbà tí àábẹ̀ oníṣẹ́ ọwọ́ pàtàkì jùlọ, àwọn náà ń gbọ́ rédíò.
Bẹ́ẹ̀ ni.
Àwọn oníṣẹ́ ọwọ́ ni, nítorí pé eléyà máa jẹ́ múṣẹ́yá fún wọn bá ń ṣiṣẹ́ lọ́wọ́ o.
nígbà tí wọ́n bá ń ṣiṣẹ́
So nídìí èyí, mo múra sí i dáadáa, mò ń kọ́ṣẹ́, mo sì máa fi títí gbọ́ rédíò tọ́gà mi máa ń blè. Gbogbo àwọn bàbá wa kọ́ ló ń dẹ̀lẹ̀ fún wọn.
Àmín.
Kọ́lá Ọláwòye, Gbẹ̀ngà Adébóyè, Ọlálọ́mí Àmọ̀lé, àti tó wà láyé àti bẹ́ẹ̀ àti tọ́ba Ọ̀pálẹ̀yẹ. Mo nífẹ̀ẹ́ dáadáa. Gbogbo ètò yìí ni mo máa ń gbọ́. Níbẹ̀ ni mo ti ń nífẹ̀ẹ́ sí pé ah, bó bá dijọ́ kan, èmi náà ó sọ̀rọ̀ láṣẹ àláwùrà bí. Ó bá di ní ọjọ́ kan, èmi náà ó máa fọhùn bí yóò máa fọhùn bí òrìṣà àgbàlẹ̀. Ó bá di ní ọjọ́ kan, èmi náà ó máa kọ lálá tí wọ́n sì máa gbọ́ mi ní gbogbo ibikíbi.
Kábíyèsí.
Ọlọ́run, mo máa dúpẹ́ fọlọ́run ọba mi. Mo wá ń kọ́ṣẹ́ yìí, mò ń gbọ́ rédíò, mo sì nífẹ̀ẹ́ sí gbogbo ẹ̀ ń wọnú ara wọn. Tó níta wà lọ rèé, mo parí iṣẹ́, mo gbà yọ̀ǹda. Nígbà mo gbà yọ̀ǹda, wọ́n ní ó dáa, Ọwọ́ rẹ bá a lè gún régé tó wà lórí iṣẹ́ ńlẹ̀ iṣẹ́ mi tí mo gbọ́dọ̀ dárúkọ, wọ́n dàbí ìpolówó. Mo rè, mo síwájú, mo lọ Ìkẹjà nílé iṣẹ́ ránṣọránṣọ kan, mo tó darapọ̀ mọ́ wọn, mo ṣiṣẹ́ pẹ̀lú wọn fún ọdún 2. Nígbà tí mo wá parí iṣẹ́ ọdún 2, ẹ jẹ́ kó yé yín dáadáa o, nígbà mo tó parí ẹ̀, mo tó kọ̀wé, mo tó kọ JAMB pé wọ́n kàwé sí i.
Lẹ́yìn ìgbà tẹ́ ẹ parí iṣẹ́ ọdún 2 tán pé ọ̀yá.
Ó wá di ọdún 8, mo tún wá kọ JAMB pé mo fẹ́ tẹ̀síwájú, èmi náà fẹ́ dé èèyàn ńlá, nítorí pé nǹkan tí mò ń fojú sùn pẹ̀lú iṣẹ́ ránṣọránṣọ yìí, ibi ńlá, àyè ńlá mo fẹ́ dé ìdá. Ọlọ́run bá mi sì ràn mí lọ́wọ́ gẹ́gẹ́ bí ọ́n ah, ó bá ti di bẹ́ẹ̀, o ò lè kó méjèèjì pọ̀, o ò lè ṣe full time, ó ṣe part time. Mo lọ ṣe part time ilé ìwé kan nílùú Èkó, ilé ìwé gíga kan. Ẹ bá fún mi láyè kí n dárúkọ ọbẹ̀.
Ẹ ilé ìwé gíga ni dákọ̀ rẹ̀.
Ilé ìwé gíga nìkan nílùú Èkó, Lagos State Polytechnic.
Gbogbo nìṣe tìlú Èkó.
Ó ti wá di Lagos University báyìí.
Tọ́.
Àdúpẹ́ fọlọ́wọ́n ọba. Ẹ mò ń bá a lọ, máa wò pé ọwọ́ mi ti ń dán, mo ti ń dán mọ́rọ́, mo lọ́rẹ̀ẹ́, mo léèyàn, mo ń ṣe dáadáa. Wọ́n ní Àbújá nílé ọbẹ̀, wọ́n ní ọbẹ̀ rọ̀ṣọ̀mù ládùúgbò Àbújá. Gbogbo ẹ̀dá tó bá ti fẹ́ gòkè kò ní máa bẹ̀rù ṣubú.
Bẹ́ẹ̀ ni.
Báwo mo ń ṣe dàbújá, ọ̀nà wo ní tàn? Mo wá dúpẹ́, ọ̀rẹ́ mi kan bá wá ṣe ọdún, òun náà wọ́n ṣiṣẹ́ ọwọ́, ó wá aṣọdún nílùú Èkó. Bẹ́ẹ̀ ló ń náwó yàfùnyàfùn. Mo ní, Ọládé púpọ̀, báwo ló ṣe ṣe? Ó ní Àbújá mo ti wá. Mo ní, ọ̀rọ̀ òyìn Àbújá tọ̀, èmi náà máa fẹ́ wá sàbújá. Mo ní bọ́wọ́ ti yá, dẹrù rẹ kó jẹ́ àlọ́. Bàbá, mo ṣe wá sílùú Àbújá rèé o, pẹ̀lú iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ mi àti iṣẹ́ télọ̀ mi tí mo ṣe ń ṣe méjèèjì Tí kò sì dín kan lọ́wọ́.
papọ̀ dòní. Ọlágbára, àdúpẹ́, àdúpẹ́, àdúpẹ́. Fún gbogbo ẹ̀yin ará ilé, ó dàbí ẹni wípé ẹ̀ ń tẹ̀ ẹ́ bọ̀, ẹ̀ ń tẹ̀ ẹ́ bọ̀. Ẹ̀yin òbí, ẹ ti kẹ́kọ̀ọ́ kan ń bẹ̀ wọ́n, ń sì gbàdúrà kan, èmi ọgbà fúnra mi, ẹ̀yin náà gbà tí Olódùmarè má fọmọ pa mí lẹ́kún láyé.
Àmín àṣẹ Èdùmàrè.
Olódùmarè má fọmọ ṣàdánwò fún mi láyé.
Àdúpẹ́.
Má fìyàwó ṣàdánwò fún mi.
Àmín.
Má fẹbí mi ṣàdánwò fún mi. Má fọkọ ṣàdánwò fún aya.
Àmín.
Ṣe rí tọ́lọ́run bá fún yàn níyàwó èèyàn, tó fún yàn lọ́kọ èèyàn, èèyàn ọmọ yìí ńgbà bàbá mú ọ̀gbẹ́ni Kazeem pé ọ̀yá, kí ìyá rẹ̀ wá sọ pé ń bọ̀dọ̀ mọ́mọ́ mi lọ.
Ọ̀yá.
Ṣe mọ̀ pé bí wọ́n dé lónìí, ó ṣeé ṣe kí wọ́n má lè débẹ̀. Ibi tó rí sì ń bẹ́sẹ̀ rè, ẹlẹ́dàá nìkan ló mọ̀.
Ó tiẹ̀ ṣeé ṣe kí wọ́n ti pa wá.
Níbi
nítorí pé
ó lágbára.
Ó lágbára pọ̀, àláyé àwọn tí ò dà. Àmọ́ a dúpẹ́ fún àwọn òbí wa ló jẹ́ pé gbogbo àti ń bá rántí wọn, a máa ṣàdúrà fún wọn ni.
Àdúpẹ́. Ẹ jẹ́ wá mú un báyìí, ẹ ti délùú Àbújá, ẹ ti ránṣọ. Lọ́wọ́ tẹ́ ẹ wà yìí, àwọn aṣọ tẹ́ ẹ rán tí mo rí pé àwọn aṣọ tí ó wuyì, tínú mi sì dùn náà ló mú mi sọ pé, "Ah, ẹni yìí yóò bá ní, ẹ jẹ́ á gbé wá sórí ètò yìí."
Àdúpẹ́. Ẹ ṣeun, ẹ ṣeun, olóòtú.
Kó tó di wípé ẹ mo wá fẹ́ wò báyìí, béèyàn bá kọ́ṣẹ́ ránṣọránṣọ, ṣé láti bẹ̀rẹ̀, bó bá ti bẹ̀rẹ̀ náà ni ó ṣe máa dùn lọ, àbí ó láwọn dojúkọ téèyàn ó dojúkọ gẹ́gẹ́ bí ẹni tó kọ́ṣẹ́ ránṣọránṣọ tó ń pè ní fashion design? Ó ti kó ní tailor báyìí.
Ẹ ṣeun olóòtú. Wọ́n ní òjìyà ológbọ́n.
Ológbọ́n ta ní tíṣà ẹ.
Nínú àwọn bàbá wa, àwọn mọ̀nìmọ̀nì, àwọn mọ̀ọ̀yọ̀mọ̀ọ̀yọ̀, nínú làákàyè tiwọn, wọ́n kọ̀wé, wọ́n ní ohun tá ò bá jìyà fún Kì í lè tọ́jọ́, kì í tọ́jọ́.
kì í pẹ́ lọ́wọ́.
Èyí tá a bá faraṣẹ́ fún la máa pẹ́ lọ́wọ́ ẹ̀ ni.
náà ní.
Gbogbo ohun tẹ́ a bá ń ṣe tó jẹ́ pé àlàágùn, a sì ń kówó bẹ̀ jẹ́, èrò wà bẹ́ẹ̀.
Gbogbo ohun tá a bá ń ṣe tá a làágùn, tá a ń kówó bẹ̀ jẹ,
tá a làágùn, tá a kówó bẹ̀ jọ, tó wọ́n wọlé wìtìwìtìwìtì, Èrò ń bẹ ń bẹ.
wìtìwìtì. Jìbìtì ti wọ̀ ọ́.
Mi ò fẹ́ fẹnu pé jìbìtì.
Ẹ jẹ́ àtẹ̀wá, jìbìtì ti wọ̀, jìbìtì ti wọ̀, jìbìtì ti wọ̀.
Nídìí èyí, títa ríro báyìí là ń kọlà.
Bó bá jìnnà tán
ó bá dùn tán náà máa dẹwà ara. Gbogbo mo fẹ́ là, mo fẹ́ là, kọ́kàn ṣe láṣẹ ká tó là. Gbogbo mo fẹ́ jẹ́ èèyàn, mo fẹ́ jẹ́ èèyàn, mo fẹ́ lówó, mo fẹ́ ṣe bí ọlọ́lá, ojú rẹ̀ ò ti rí i. Àmọ́ bójú bá ti wá rí, tó bá wá ní àfaradà, torí pé oyin làgbà.
Bẹ́ẹ̀ ni.
Àfaradà làgbà o. Bá a bá ní faradà, kódà a lè láyà.
Bẹ́ẹ̀ ni.
Bá a bá ní faradà, a lè ṣòwò àṣelà. Bá.
Bá ò bá ní faradà, a lè kọ́ṣẹ́ yanjú. Bá ò bá ní faradà, kódà ìwé tán ní ká lọ kọ́ gan, a lè kàwé yanjú. Àfaradà ni o. Kò síṣẹ́ tí ò ní wàhálà, kò síṣẹ́ tí ò ní àdójúkọ. Àmọ́ tá a bá ti láfaradà pẹ̀lú èròǹgbà pé ibi tí mò ń lọ yìí, mo fẹ́ débẹ̀, olóyìnbó a máa pè ní focus.
Ọ̀dà, ẹ wá já wò ó báyìí fún àwọn ọ̀dọ́ òwòye eléyìí tí wọ́n sọ pé àwọn fẹ́ kọ́ṣẹ́ télọ̀, tàbí ẹlòmíràn tí ẹ sọ wípé tí bá ti kọ́ṣẹ́ télọ̀, mi ò nílò àti kàwé mọ́. Ǹjẹ́ ẹ rò wípé ìwé nípa nínú kéèyàn kọ́ṣẹ́ àbí kéèyàn kókó kọ́ṣẹ́ kó má kàwé? Kí lẹ rí sí i torí àwọn aráalé?
Ṣé ẹ ti rí gbogbo ẹ̀yin, gbogbo àwa òbí pátápátá, fọjọ́ ọ̀la wa, ọmọ wa gbọ́dọ̀ kàwé. Dandan ni kó kàwé. Gbogbo òbí tí ò bá jẹ́ kọ́mọ kàwé, ìkà ni. Ọjọ́ ọ̀la rẹ̀ sì lè ń bàjẹ́ o, ọjọ́ ọ̀la rẹ̀ lè ń bàjẹ́. Tá a bá wá fi iṣẹ́ kíkọ́ tá a fi kúwèé, ó fi dáa ni. Bẹ́ẹ̀ ni, kódà máa gbà wọn èèyàn yànjú pé ọmọ rẹ bá ti ń kàwé, kódà bó bá ti ń pọ́ ọmọ ọdún 15, jẹ́ ó wáṣẹ́ kan kó máa fi bá lẹ́gbẹ̀ẹ́.
kó máa fi Gbà lẹ́gbẹ̀ẹ́.
Jẹ́ ó wáṣẹ́ kan kó máa fi bá lẹ́gbẹ̀ẹ́, nítorí pé àtẹ́lẹwọ́ ẹni kì í tan ní jẹ.
Bẹ́ẹ̀ ni, apá sì lára.
Ìgúnpá báyìí nìyẹn kan.
Nìyẹn kan. Ẹ ṣeun. Ọ̀dà, kó tó di wípé àtẹ̀wájú, ẹ jẹ́ ń dókè lọ́hùn ní ṣókí ká padà dé. Ẹ rí wípé ń dùn mọ́ mi lọ́pọ̀ ní ṣé àwọn pé bá a bá Yorùbá ti sọ̀rọ̀, Yorùbá sọ̀rọ̀ kùn, wọ́n ní bá a bá rí sọ̀rọ̀, bá a bá rọ́ lọ́rọ̀ ẹni làádà.
sọ̀rọ̀ sọ̀rọ̀
Kábíyèsí rẹ̀ Ọlọ́run, mo kò wé wájú àwọn àgbààgbà. Ẹ wọ ẹgbẹ́ ń dókè lọ́hùn, tí n bá padà dé, àmọ́ àtẹ̀wájú. Mò ń lọ, mò ń bọ̀, òun ò tí ì dé.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Tọ́ ẹ káàbọ̀ padà látòkè lọ́hùn-ún. Fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá láǹfààní láti pè wọlé, nọ́mbà tẹ́ ẹ pè wọlé sí náà ni ó máa lọ lójú móhùnmáwòrán yín o. Ẹ sì má gbàgbé àwọn ìbéèrè méjì eléyìí tí ẹ lè dá sí. Ẹ sì tún lè mú nọ́mbà ìbéèrè tó bá wù yín kẹ́ ẹ dá sí ìbéèrè ọ̀hún, kẹ́yìn náà ṣe bẹ́ẹ̀ kẹ́ ẹ lè jẹ̀bùn, kẹ́ ẹ lè jẹ ẹ̀bùn. Ẹ̀yin tó sì jẹ́ pé ẹ jẹ̀bùn wa lọ́sẹ̀ tó kọjá tẹ́ ẹ̀ tí ì gbà á, èèyàn méjì lókun tí ò tí ì gbẹ̀bùn rẹ̀ lára àwọn tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n jẹ̀bùn wa lọ́sẹ̀ tó kọjá. Ẹ lè ṣe bẹ́ẹ̀ kẹ́ ẹ pè wọlé, nítorí tẹ́ ẹ bá ti pè wọlé, ẹ láǹfààní láti gba ẹ̀bùn yín lẹ́yìn ètò náà. Lẹ́ẹ̀ láǹfààní láti gbẹ̀bùn yín. Èmi á máa sọ fún yín pé ohun tẹ́ ẹ ṣe ni wípé kẹ́ ẹ fi orúkọ yín, nọ́mbà yín, kẹ́ ẹ fi ṣọwọ́ sí nọ́mbà Dókítà Ọlámídé. Kì í ṣe eléyìí tẹ́ ń pè sí yìí o, n ó pe nọ́mbà Dókítà Ọlámídé òun lẹ́yìn ètò. Ẹ jẹ́ n gbé pé àkọ́kọ́ yìí. Hello, ṣọwọ́ yá o. Ọlọ́run ní tò ó.
Abdulrasaq tó láti Kánjí.
Bàbá wa Abdulrasaq láti Kanji.
Bẹ́ẹ̀ ni, mo kí àlejò wa o.
Ẹ mà ṣeun.
Ẹ ṣeun, ọdúpẹ́.
Mo sì kí Dr. Ọlámídé náà.
Ẹ ṣeun.
Lágbára Ọlọ́run, Ọlọ́run jẹ́ lálùbáríkà. Ẹ̀bùn ọ̀sẹ̀ tó kọjá mo rí o.
Ẹ ṣeun bàbá.
Kaftan Television ní jóná.
Àmì àṣẹ Èdùmàrè.
Ẹ̀bùn tòní yìí mo fẹ́ gbà lọ́wọ́ àlejò ni because iṣẹ́ kẹ́nẹ́ là ń ṣe.
Ah, àdúkẹ́ àdúkẹ́, ah, iṣẹ́ ránṣẹ́ ránṣẹ́ rẹ̀ yìí náà ń ṣe, ẹ sì faṣọ ránṣẹ́ sí mi bàbá.
Wọ́n dàbí kókó ṣe bí àlejò wa ṣe sọ bó ṣe rìnrìn àjò ẹ̀ gẹ́lẹ́.
Bẹ́ẹ̀ lẹ́yìn náà ṣe rìn.
Torí nígbà daddy tèmi yẹn, nígbà tí ó mú mi, ó fi mí lẹ́gbọ̀n mi ní space wípé kí mo bá lọ níṣẹ́. That's 1966. Iṣẹ́ yẹn á lè pa á dọ̀dún jò ní o, àtúnṣe o.
Bàbá, bàbá, ẹ wá mọ̀ nǹkan tẹ́ ṣe, torí pé ẹ tún ṣiṣẹ́ yẹn dọjọ́ òní, ẹ wà ránṣọ ẹgbẹ́ ránṣẹ́ sí Dókítà Ọlámídé l'Àbújá.
Ó dáa o, ó ká tẹ̀lọ̀ làwà.
Ọ̀dà.
Ọ̀gá ló dé fún mi yẹn.
Ẹ àti lókà àti international ọlọ́ọ̀ni. Ọ̀dà bàbá, ẹ dáhùn ìbéèrè.
Ọlọ́ pẹ́sà.
Ẹ dáhùn ìbéèrè sà.
Pẹ́sà.
Èwo lẹ fẹ́ dáhùn náà wọ́n béèrè ọ̀hún?
Ìwọ lẹ.
Àlọ́ o.
Àlọ́.
Àyàngalú òkè téńté, bọ́ bá lu ìlù, ìlú rẹ̀ kì í dún, kí ni o? Mo ti sọrí lórí ètò yìí.
Ẹ ti sọ́rí, àmọ́ mo ti gbàgbé. Kódà ẹ fọ́ tẹ́tú mọ́ ẹ.
Ọ̀dà ọ̀dà ọ̀dà, ẹ ṣé bàbá, ẹ ṣé bàbá. Ẹ káwọn èèyàn ó lè mọ̀ wípé yìí ni ní tòótọ́, ẹ bá mú tebúrúlù yín, Ẹ fi kọ́rùn, ẹ bá mú sísọ́ọ̀sì yín kí ẹ lè mọ̀ pé tó abẹ tẹ́ ẹ fi ń bẹ́ẹ̀ rèé o.
Okùn ọ̀là ni.
Okùn ọ̀là nu.
Okùn ọ̀là rèé.
Àdúpẹ́, ẹ bá mú abẹ yín náà.
Àmúga ni.
Àmúganu.
Àmúga ni, àmàga ni.
Ẹ mọ̀ ga, ẹ mọ̀ ga lẹ́wọ̀n, ẹ mọ̀ ga.
Òkè òkè báyìí lẹ́ mú un sí.
Àmì.
Àmọ̀ga ni.
Àmì àṣẹ Èdùmàrè. Ẹ ṣeun. Ẹ mo wá fẹ́ kẹ́ ẹ bá mi gba àwọn ọ̀dọ́ kó tó di wípé ń lọ sí abala bòmíì. Ẹ bá mi gba àwọn ọ̀dọ́ níyànjú, àtobìnrin àtọkùnrin wọn látobìnrin èyí ẹ̀yìn báyìí ní ìsìn, àti aṣọ obìnrin àtọṣọ ọkùnrin ńlẹ̀ rán. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ tí ń bẹ níta lóòótọ́, social media, ojú òpó ayélujára, ó ti jẹ́ kí nǹkan ó ṣe bẹ́ẹ̀ kó rọrùn, bẹ́ẹ̀ ó tún jẹ́ kí nǹkan ó ṣe bẹ́ẹ̀ kó tún di bá míì. Àmọ́ àwọn ọ̀dọ́ wa yìí tó jẹ́ pé wọ́n ì ní sùúrù, wọ́n ì fẹ́ jìyà yóò. Màámi a sì máa sọ kinní kan, wọ́n ní bọ́ ọ bá jìyà tó kún kólòbó, ó ṣeé ṣe kọ́ ọ má jọrọ̀ tí ó kà pẹ̀rẹ̀. Ẹ bá ń gbà wọ́n nímọ̀ràn lórí ìrìn àjò wọn.
Tọ́ gẹ́gẹ́ bí olóòtú, ara wa náà là ń gbà nímọ̀ràn, nítorí ohun tí mo bá fẹ́ fún ará àta, tí mo fẹ́ fún ọmọ mi, gbọ́dọ̀ fẹ́ fún ọmọ ará àta.
Bẹ́ẹ̀ ni.
Ẹ dákun, ẹ̀yin ọ̀dọ́ wa, ẹ̀yin ọ̀dọ́ làǹgbà, gbogbo yín mo bẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ rántí pé ọjọ́ ọ̀la ó ń bẹ o. Ọjọ́ ọ̀la ń bẹ. Ọjọ́ orí tó wù kẹ́ ẹ lè nínú ìsìn, Ọlọ́run bá fún yín láǹfààní, ẹ lè lo ìlọ́po mẹ́ta ìsìn, nítorí pé èmi ọmọ 20 ọdún, 15, 25, àtọmọ 30 ọdún, Ọlọ́run bá fún yín lóore ọ̀fẹ́, ẹ sì lè lo ìlọ́po méjì mẹ́ta bẹ́ẹ̀ sí. Ẹ wá rántí pé ọjọ́ ọ̀la yẹn gangan gangan òun ni pàtàkì. Ẹ má fi wàdùwàdù réṣọ lórí ìkọ́. Ẹ má fi wàdùwàdù réṣọ lórí ìkọ́. Ẹ rántí pé mo ní ohun tá a bá jìyà fún kì í tọ́jọ́. Ẹ gbìyànjú bẹ́ẹ̀ bá ṣe ń kàwé yín, ẹ máa fi ṣẹ́kùn. Yálà secondary school ẹ wà ní o, grammar school ní tiyín ni o, ẹ máa fi ṣe ọwọ́ kùn. Bẹ́ẹ̀ bá tún wá lọ sílé ìwé gíga, yunifásitì ní, NCE ní, polytechnic ní, ẹ máa fi ṣẹ́kùn. Kódà ó nìkan náà ọmọọṣẹ́ mi tó jẹ́ pé nígbà tó parí secondary school ẹ̀ tí mo rí i pé ọmọ obìnrin ni, ọmọ ó sì rẹwà, ó wá ní physique tí àwọn ọmọbìnrin máa ní. Wọ́n wá wò ó, mo ní àwọn ọkùnrin ò mọ ọdọmọdé ìlànà.
Tọ́wọ́ àwọn ọkùnrin bá sì bá ọmọ yìí.
Bá pè mo ní, ìyá àbèjì, etí rẹ mélòó? Lákùn Kẹ́hìndé, àwọn ọkùnrin tí ń dùn yìí ká ó bá jẹ́ kó kọ́ṣẹ́. Ó ní bàbá mi ó ṣeun, dákun ń bẹ̀ kọ́ ńṣẹ́. Wọ́n sì fọmọdé yìí fún mi o. Mo kọ́ ńṣẹ́, kódà ọ̀dọ̀ mi ló wà tó fi ní admission. Ọmọ tí mò ń yìí, ó ti ó kọ final exam ẹ̀ ní last week ní Ahmadu Bello University, ó ń study political science.
Ògo ni fọ́lọ́run lókè ọ̀run.
Mo dúpẹ́ fún o, mo lè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bá pé ó fún mi láṣeyọrí iṣẹ́. Kódà bọ́mọdé yìí bá ní ọ̀lùdé tó wálé, ó máa padà wá síbi iṣẹ́, ó sì rán tọkùnrin, ó rán tóbìnrin.
Tóbìnrin.
Kódà ó jẹ́ kó yé mi pé mo yọ ìyá rẹ̀ lẹ́nu pé kó ra maṣíìnì fún un. Ó gbé maṣíìnì rẹ̀ lọ léèwé, ó ń gbénu yàrá tiẹ̀ pẹ̀lú kejì ẹ̀, ọjọ́ ládùúgbò bákan náà ni. Òun ránṣọ ńbẹ̀. Ó bá ti kúrò ní yàrá àkàwé tán, kàkà tí ó máa fi dòyìí ká kó máa ṣe é káàkiri, yóò bọ̀ síbi iṣẹ́ rẹ̀, ó sì ṣe ó ń pawó wọn bá owó péréte.
Ló ń gbà.
Owó ìwé làwọn òbí ń san, àmọ́ owó ilé ni owó Ó fún ara rẹ̀ nípa.
Oúnjẹ ni.
Ẹ wá dákun, ẹ̀yin ọ̀dọ́, mo bẹ̀ yín, social media ó dà, èyí tó dá ń bẹ̀, àǹfààní tó dá ń bẹ̀ ní kẹ́ ẹ̀ múlò, torí pé àwa gan bẹ́ẹ̀ báwo ayé ìgbà kan, catalog là ń gbé káàkiri. Ní ìsín sáà bẹ̀rẹ̀ sáì kan láti gbogbogbò mo ti tẹ̀ ẹ́ Yóò gbé wá.
A ti rí.
Bó bá ní nǹkan tó ò túmọ̀ tí ò yí ọ, wọ́n ṣáà tẹ́ sórí Google, Yóò tún tàn mọ́lẹ̀ sí i.
yóò tún gbé wá.
Ló fi dá pé kákàwé, ká sì kọ́ṣẹ́ kó lè gbà wọnú ara wọn. Ẹ dákun o, ọjọ́ ọ̀la ni ẹrù kẹ́ni bá jẹ́ èèyàn láyé.
Ẹ ṣeun.
Ẹ má bá ọ̀rẹ́ tí ò dáa rìnrìn àjò.
Ọ̀gbẹ́ni Kazeem Pópóọlá.
Jẹ́ bàbá mi.
Mo fẹ́ kẹ́ ẹ dágbére fáwọn aráàlú, kẹ́ ẹ sì sọ fún wọn pé tó bàbá tún pè ẹ tún wá.
Tó a máa òun ni ká jẹran pẹ́ lọ́fun, àmọ́ òfà òfun ò jẹ́. Ṣé ẹ mọ̀ pé bó sì lè ká bí àwòrán gẹ̀gẹ̀ tó, ibì kan láfìdí ẹ̀.
Bẹ́ẹ̀ni.
A máa pé bàbá bẹ́rẹ̀ tá a bàtà.
Àkìtàn adarí rẹ̀ sí.
Ọlálékan Kazeem Pópóọlá lórúkọ tèmi, adé orí àníkẹ́. Mò ń dágbére lórí ètò ni, mi ò ní dágbére fáyé. ẹ bá tó pè nígbà míì, ọ̀dà yín lójú pé wọ́n jẹ yín.
Àmín àṣẹ Agbára Ọlọ́run. Tó àdúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run tí ń gbà fún yín, Ọlọ́run ò ní padà lẹ́yìn yín.
Ẹ ṣeun, àmín.
Ọlọ́run máa wá gbà fún yín síwájú sí i.
Àṣẹ Èdùmàrè.
Gbogbo ohun tẹ́ ẹ ti fi ọwọ́ yín kó jọ ní rere, ẹ ní fi ẹsẹ̀ Àtẹ̀yìn ọwọ́ yín dànù.
Àmín àṣẹ Èdùmàrè.
Àwọn ohun tọ́lọ́run kó sákàtà yín, ìbàjẹ́ ò ní kankan bẹ́ẹ̀.
Àmín, àmín.
Lágbára Ọlọ́run, bá a bá ti ń pè yín, ẹ máa ní orí ọ̀fẹ́ láti dá wa lóhùn.
Ẹ ṣeun.
Ẹ sì máa jẹ́ wa, yóò máa ju yín ṣe o.
Àmín.
Iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ tẹ́yìn náà yàn láàyò abáyín wájú ni, Ọlọ́run ò ní jẹ́ dèrò ẹ̀yìn.
Ọlọ́run ló ṣíwájú.
Lágbára ọba mi Èdùmàrè, ẹ máa lọ síwájú àti síwájú sí i.
Ọlọ́run ló ṣíwájú.
Ètò yìí ò ní dàrú, iṣẹ́ ọwọ́ yín ò sì ní jọba. Àwọn ọmọ tọ́lọ́run fún yín, Ọlọ́run ò ní gbà wọ́n. Lágbára Ọlọ́run, ẹ ti mọ̀ bẹ̀rẹ̀ wọn, Ọlọ́run ò ní jẹ́ mọ̀ pín wọn.
Àmín Èdùmàrè.
Lórílẹ̀‐èdè yìí, àjọ gbórílẹ̀‐èdè yìí sọ̀rọ̀, àbọ̀ gbórílẹ̀‐èdè yìí ṣọlá. Gbogbo ẹ̀yin ará ilé, Samuel Olúbáyọ̀ Ọlámídé, MC tó gba skiyaski miskiyaski yagba yaski, entertaining, refreshing and tantalizing, olórin ẹ̀mí tó dáńtọ́, ààrẹ mẹ̀kúnnù káfàtà, oníjọba of ìjọba kingdom, ojúlówó ọmọ ìyálẹ́jà tó dolóògbé nígboro ìlú Ìdèrè, ìlú Ìdẹ̀ra níjọ́sí. Ọmọ ayélujára ni mí, ọmọ òkè Ìdèrè lọ́gbọ̀n, ọmọ àyíkúgbà yóò ọgbọ̀n, ọmọ ayé gbèrègèdè kàtí òde, ọmọ bóun òkè Ìdèrè kọ́ ọmọpọ̀ ìgbòǹgbò lọ́wọ́ igi gbòǹgbò ńlá fi ìmọ̀lẹ́ ọmọ lọ̀tán kí n tó lọ lókè Ìdèrè. Wọ́n nítorí ìkíni, wọ́n nítorí kọlọ́lọ́mọ bàbá pọlọmọ ọmọ lọ́lọ́ báyìí náà ló lọ̀sán alágbàlọ́ lólòrò. Èmi a máa jẹ́ kó yé yín pé òjò pátápátá pátá fi kókò ló bàtà ya pátápátá, apàpàtà lórí àpáta fẹ́ràn akátá pátá sẹ́nu, ó jẹran akátá tó sì lórí àpáta pátápátá, alápàtà bínú sí alápàtà, àpáta tí alápàtà gbé sókè tàtàtà, ọpẹ́lọpẹ́ onípàtà Ọlọ́run bá mi Èdùmàrè ní kò jẹ́ kí àpáta tí alápàtà gbé sókè tàtàtà pa alápàtà mi pátápátá. Nọ́mbà mi rèé lẹ́yìn ètò: 08034865342. Ẹ gbọ́ ọ dáadáa o, 08034865342. Ẹ sì tún rí ètò yìí wò lórí YouTube. Ẹ̀yin kan ṣe bẹ́ẹ̀, ẹ type Kaftan Television Yorùbá tàbí kẹ́ type Ṣọwọ́nyá pẹ̀lú Dókítà Ọlámídé. Títí ọjọ́ 8 tá a jọ máa pàdé, ó ṣe kí ni o.
Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́nyá pẹ̀lú Dókítà Ọlámídé, àjànàkú kọjá mo rí nǹkan fìrí.